Home, man. Wow.
Ah, Bọ̀dá John, ẹ ti dé, ẹ kújọ́ mẹ́ta, ìgbà wo lẹ dé? Ah,
I don't know you. Who are you, please?
Ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́.
Oh, man.
Ẹ ti gbáhùn, ẹ mọ̀ mi ti gbáhùn.
It's true.
Ah, Ọlọ́run ṣe ọ́. Ah, ah.
I travel to America. I'm just in town now.
Ẹ mọ̀ kújọ́ mẹ́ta. Ṣé ẹ ti rántí ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́?
Yes, yes.
Ẹ ti rántí? Àkìlà bá a mú bọ̀ báyìí.
Hey, do you know what? I'm going to my hostel now.
Hey, Okay.
So come and meet me, okay? I have biscuits for you.
Màá wá, màá wá.
Yeah, biscuit from America.
Màá wá, màá wá. Mo ń bọ̀ o.
Okay.
Ọwọ́ aláyé ilé ìṣá ọlọ́dẹ máa bójú ìyá ẹ̀ jẹ. Ọmọ tó yẹ pàwọn àti ń rí láti yọjọ́ ẹ̀, ó kàn dé, ó fẹ́ sáré lọ́ máa ba ọmọ yẹn tọ́lọ́ máa bá yẹ ẹ̀ ṣe kékeré rí yẹ lẹ́yìn pẹ̀lú ẹ̀. Tí bá ti rí yẹ pẹ̀lú ẹ̀ lásán, bàtà dé kún yẹ wòtòwòtò máa ṣe mẹ́ṣẹ́ṣẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́dẹ máa bójú aláàánú ẹ̀ jẹ́ ni àwọ̀ rí kékeré mú ẹ.
John, wá John, wá John, wá John.
What? Oh, beautiful girl.
Dé, nǹkan tí mo wá tẹ mú bọ̀ tẹ́ni wá gbà ni mo wá gbà.
Okay, no problem. Let's enter, okay? Let's enter. Let's
Ẹ aláyé tó bẹ́ẹ̀, kí ló ṣe ẹ? Mo ti sọ fún ẹ.
Mr. Man, what is it?
Ọjọ́ kí àná tí mo sọ fún ìyá ẹ, ó ní gbogbo àwọn ọmọ táwọn rí balẹ̀ lẹ̀ tó dé tó fẹ́ máa ṣe kíni, tó fẹ́ máa ṣe lànà, ó ti yẹ.
In front of my house?
Fún ọ máa fún yẹ, mo ní kò lè gbà. Dàgbé ikú fẹ́ pa láàánú ẹ.
Mr. Man, what is it now? What do you want?
Ọ̀gbẹ́ni ilẹ̀ pẹpẹ, kí ló ṣe ẹ?
Ọjọ́ aláyé kan náà jọ ni wà náà. Tó náà ni wọ́n bá wọn ṣe báyìí.
Mi máa gbọ́ ìyá mi, mi máa gbọ́ òya jẹ́ bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ó yá, o ṣe, o ṣe, o ṣe, o ti yé.
Ọlọ́run àwọ̀ rí o ti yẹ.
A máa ríra later. O ṣe, ṣe. Ah.
Bá John, ṣé pàṣẹ ẹ̀ tiẹ̀ gbọ́ yóò bàbá yìí?
Ah, rárá, kí n má gbọ́ Yorùbá.
Kèmí náà gbọ́ English.
Mi ní gbọ́ Yorùbá. Tí màá gbọ́ Yorùbá nísinsìnyí, sọ̀rọ̀ kó máa fi mí sílẹ̀. Wọ́n máa lọ, máa lọ, mi tiẹ̀ ní kankan fún ẹ mọ́. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Ah.